Lọ́jọ́ 11 oṣù kẹjọ ọdún 1979, ẹ gbọ́ dáadáa o, ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 1979, ìyún the 11th of August 1979, ó ní ètò ìdìbò ààrẹ àkọ́kọ́ wáyé lórílẹ̀‐èdè yìí, èyí tó gbé Alhaji Shehu Shagari wọlé gẹ́gẹ́ bí ààrẹ alágbádá àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí. Lọ́jọ́ tá à ń wí yìí, níbo lẹ́yìn wà? Níbo lẹ́yìn gbé? Ọmọ ọdún mélòó lẹ́yìn tàbẹ́yìn ò tí ì dáyé nígbà náà ni? Gbogbo wa pátápátá ni a mọ̀ pé ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹwàá ọdún 1960 ní a gbòmìnira kúrò lábẹ́ àwọn òyìnbó. Ṣùgbọ́n ìjọba ẹlẹ́kùnjẹkùn tó lóyìnbó ń pè ní regional government, níbi tí ẹ̀yà kọ̀ọ̀kan ti ń ṣàkóso ààrẹ, tí wọ́n sì fi olórí oko kan tí agbára rẹ̀ kò pọ̀ púpọ̀, ìyẹn prime minister, síjọba òkè ni à ń ṣe kó tó di ọjọ́ 15 oṣù kìíní ọdún 1966 táwọn ológun dá ètò yìí rú tí wọ́n fipá gbàjọba, tó sì jọ pé ìjọba ológun ni wọ́n fi ń darí Nàìjíríà látìgbà náà. Ṣùgbọ́n lọ́dún 1979 ní olórí orílẹ̀-èdè yìí, Ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́, pinnu pé òun yóò gbé ìjọba sílẹ̀ fún alágbádá, tó sì ṣètò ìdìbò ààrẹ àkọ́kọ́ nínú ìtàn Nàìjíríà. Ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 1979 ní ètò ìdìbò tí à ń wí yìí wáyé. Àwọn olùdíje mẹ́rin tó fẹsẹ̀ múlẹ̀ jù ni wọ́n jọ figagbága, ṣùgbọ́n nítorí àwọn ọmọ àsìkò yìí, pàápàá àwọn akẹ́kọ̀ọ́ wa àtàwọn tó ń lọ abala yìí fún iṣẹ́ ìwádìí, ẹ jẹ́ ká dárúkọ gbogbo àwọn olùdíje tó kópa nínú ètò ìdìbò náà àti ẹgbẹ́ òṣèlú wọn. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní olùdíje ti ẹgbẹ́ òṣèlú UPN. Nnamdi Azikiwe ní olùdíje ti ẹgbẹ́ òṣèlú NPP. Shehu Shagari ní olùdíje ti ẹgbẹ́ òṣèlú NPN. Aminu Kano ní olùdíje ti ẹgbẹ́ òṣèlú PRP, nígbà tí Waziri Ibrahim tó jẹ́ olùdíje ẹgbẹ́ òṣèlú GNPP. Lásìkò tá à ń wí yìí, ìpínlẹ̀ 19 péré ló wà ní Nàìjíríà. Àwọn ìpínlẹ̀ náà sì ní Anambra, Bauchi, Bendel, Benue, Borno, Cross River, Gongola, Imo, Kaduna, Kano, Kwara, Lagos, Niger, Ogun, Ondo, Ọ̀yọ́, Plateau, Rivers àti Sokoto. Nínú àwọn olùdíje márùn-ún yìí, Shagari tí Alex Ekwueme jẹ́ igbákejì rẹ̀, Awólọ́wọ̀ tí Philip Umeadi jẹ́ igbákejì ẹ̀ àti Nnamdi Azikiwe tí Ishaya Audu jẹ́ igbákejì ẹ̀ ni wọ́n jẹ́ ògbónágbòǹgbò, tó sì jẹ́ pé ìpínlẹ̀ Kano nìkan ni Aminu Kano ti lágbára àti èrò púpọ̀ lẹ́yìn. Èèyàn mílíọ̀nù 48, 48,633,782 ló forúkọ sílẹ̀ láti dìbò lọ́dún yìí, ṣùgbọ́n èèyàn mílíọ̀nù 16, 16,846,533 péré ló jáde dìbò. Lẹ́yìn ètò ìdìbò náà, Alhaji Shehu Shagari ti ẹgbẹ́ òṣèlú NPN ló jáwé olúborí pẹ̀lú ìbò mílíọ̀nù 5, 5,688,857, nígbà tí Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe ipò kejì pẹ̀lú ìbò mílíọ̀nù 4, 4,916,551, tí Nnamdi Azikiwe tó ṣe ipò kẹta pẹ̀lú ìbò mílíọ̀nù 2, 2,822,052. Aminu Kano ló ṣe ipò kẹrin pẹ̀lú ìbò mílíọ̀nù 1, 1,732,113, tí Waziri Ibrahim náà sì ní ìbò mílíọ̀nù 1, 1,686,489. Ohun tó wá jẹ́ kàyéfì nínú ìdìbò ọdún tá à ń wí yìí ni pé ẹ̀yàmẹ̀yà ni wọ́n fi dìbò náà, ìyẹn pé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Báwọn Haúsá ṣe bá Ṣàgàrí ọmọ wọn lọ, àwọn Yorùbá bá Awólọ́wọ̀ ọmọ wọn lọ, àwọn Ìgbò wọn bá Azikiwe ọmọ wọn lọ, bẹ́ẹ̀ làwọn ará Kánò kò padà lẹ́yìn ọmọ wọn, ìyẹn Aminu Kano, tó sì jẹ́ pé wọn ni wọ́n kó ìdá 80 ìdìbò ìlú Kánò fún. Ká má bàa dá ẹ̀yin tẹ́ ń wo tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lágara, pàápàá àwọn ọmọ àsìkò yìí, ó ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ̀ pé òfin kan wà nígbà náà, èyí tí a sì ń lò dásìkò yìí, pé kéèyàn tó lè di ààrẹ Nàìjíríà, yàtọ̀ sí pé onítọ̀hún ní ìbò tó pọ̀ jù, èèyàn tún gbọ́dọ̀ ní ìbò ìdá 25 tí ìdá 2 nínú ìdá 3 gbogbo ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè yìí. Ìyẹn pé bí a bá pín orílẹ̀‐èdè sí ìdá mẹ́ta, ìdá 2 ẹ̀ lèèyàn gbọ́dọ̀ ti ní ìbò ìdá 25, 25%. Bí a bá sì wo ìdá 2 nínú mẹ́ta ìpínlẹ̀ 19 tí orílẹ̀‐èdè yìí ní lọ́dún 1979, ìpínlẹ̀ 12 lé díẹ̀, ìyún 12.66, tó túmọ̀ sí pé ẹni tí ó di ààrẹ gbọ́dọ̀ ní ìbò ìdá 25 ní ìpínlẹ̀ 12 lé díẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ògbóǹtarìgì agbẹjọ́rò tó dáńgájíá púpọ̀, ọ̀rọ̀ yìí ni Awólọ́wọ̀ gbé Ṣàgàrí lọ sílé ẹjọ́ sí pé bó tilẹ̀ jẹ́ pé òun ló ní ìbò tó pọ̀ jù, ṣùgbọ́n bí a bá dá ìpínlẹ̀ 19 sí mẹ́ta, ìdá 2 rẹ̀ ó yẹ kó jẹ́ 13 tí kìí ṣe 12 lé díẹ̀ tí wọ́n pè é, nítorí èèyàn kò lè pín ìpínlẹ̀ sí ẹyọ ẹyọ tí wọ́n pín sí, àti pé ìpínlẹ̀ 12 péré ni Ṣàgàrí ti ní ìdìbò náà. Báyìí ni ọ̀rọ̀ di tilé ẹjọ́ tí Awólọ́wọ̀ ní kí wọ́n fagilé ètò ìdìbò náà káwọn sì ṣe àtúndì ìdìbò.
Bí Awólọ́wọ̀ ṣe gbé àwíjàre ńlá yìí dìde ni àwọn adájọ́ ti fẹ́ gbà fún un. Níbí yìí ni agbẹjọ́rò Shagari àti ẹgbẹ́ òṣèlú NPN tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá, ìyẹn Amòfin Richard Akínjídé, tó ti dìde tako Awólọ́wọ̀ nílé-ẹjọ́, tó gbé ìṣirò òfin tó kọjá òye àwọn adájọ́ dìde nílé-ẹjọ́. Akínjídé ní nínú ìṣirò ìdá 2 nínú ìdá 3 ìpínlẹ̀ 21 lé ní 12 tí Awólọ́wọ̀ sọ, ó ní 12 lé tí í ṣe 12.66 ní. Akínjídé ní lóòótọ́ ni Shagari ní ìpínlẹ̀ 12 tí kò tó ohun tí òfin sọ, ṣùgbọ́n ìbò ìdá 21 lé, ìyẹn 19.9 tó ní ní Kano, ó ti jẹ́ kí ìwọ̀nba díẹ̀ tó lé ní 12 tó yẹ kó ní pé. Níṣe ni ìṣirò tí Akínjídé gbé dìde yìí fẹ́ da àwọn adájọ́ lórí rú, tí márùn nínú méje àwọn adájọ́ sì dájọ́ pé ìṣirò àràmàǹdà tí Akínjídé ṣe gan ló bá òfin mu àti pé Shagari ló jáwé olúborí. Bí ẹ bá ń gbọ́ tí wọ́n ń pe Akínjídé, ọmọ bíbí ìlú Ìbàdàn, ní oníṣirò, ìṣẹ̀lẹ̀ tó bí rèé o. Èyí gan ló sì sọ ọ́ di ọ̀tá Awólọ́wọ̀ àti ọ̀tá àwọn ọmọ Yorùbá, pàápàá àwọn ọmọlẹ́yìn Awólọ́wọ̀. Ipò gbàbọ̀dè fún ìran Yorùbá, nítorí pé bí kì í bá ṣe ìṣirò ẹ̀, wọn kò bá fagilé ìdìbò Shagari. Bí ẹ bá gbọ́ táwọn ọmọ Yorùbá tí wọ́n kórìíra olóògbé Amòfin Richard Akínjídé bàbá.